Kí yín káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ìjọba àpapọ̀ tún ti sọ̀rọ̀ lórí ìjà tí àjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè ń jà, tí ó sì wí pé iye tí wọ́n ń béèrè fún lówó òṣìṣẹ́ tí ó kéré jù ti pọ̀ jù àti wípé yóò kó bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Mínísítà fún Àlàyé àti Ìlànà lórílẹ̀‐èdè ẹni Mohammed Idris ni ó sọ eléyìí, tí ó sì tẹ̀síwájú wípé èyí lè fa kí ìjọba gba iṣẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ tí kò sì ní dára fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ọwọ́ ṣìnkún agbófinró ní ìlú Àbújá ti tẹ àwọn ọ̀daràn mẹ́fà tí ó ń ta àwọn síìmù ẹ̀rọ ìbánisọ̀rọ̀ fún àwọn ọ̀daràn. Àkójọpọ̀ ìròyìn fi yé wa wípé wọ́n á gba orúkọ àwọn ènìyàn sílẹ̀ láti ṣí síìmù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ bí wọ́n bá fẹ́ ra síìmù, lẹ́yìn tí wọn yóò padà ta ọ̀kan tó kù fún àwọn ọ̀daràn. Gíwá àwọn ọlọ́pàá ẹni Bennett Igwe wípé àwọn ọ̀daràn náà máa ń ta síìmù náà ní 3,000 sí 5,000 náírà. Ó tẹ̀síwájú wípé síìmù tí ó lé ní 1,000 tí wọ́n ti ṣí ni wọ́n gbà lọ́wọ́ wọn pẹ̀lú ẹ̀rọ ìforúkọsílẹ̀ mẹ́ta, ẹ̀rọ ìtẹ̀ka méjì àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká kan. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi ẹ̀hónú wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Dangote Group ẹni Aliko Dangote ti sọ àwọn ìdojúkọ tí ó ní lẹ́yìn tí ó ti wí pé iléeṣẹ́ náà yóò bẹ̀rẹ̀ epo títà nínú oṣù tí a wà yìí, tí ríra epo wọlé láti òkè òkun yóò di ìtàn lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àti ìgbà tí òun ti sọ̀rọ̀ lórí ìpinnu rẹ̀ ní àwọn jàǹdùkú nílẹ̀ yìí àti lókè òkun ti ń sa gbogbo ipá wọn láti rí i dájú wípé wọ́n da ìgbésẹ̀ náà rú. Ó tẹ̀síwájú wípé agbára wọn ju ti àwọn tí ó ń gbé egbòogi olóró lọ, ṣùgbọ́n òun ti mọ̀ wípé ìdojúkọ yóò wà tí òun náà sì ti múra wọn sílẹ̀, ṣùgbọ́n wọ́n lágbára kọjá ìrètí rẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí alákíkanjú, òun yóò tẹ̀síwájú láti máa sa gbogbo ipá fún àrídájú àṣeyọrí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká aláràgbàyídá aṣọ Tóyìn Láwàní tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Tiana ni ó ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti kí ọkọ rẹ̀ Ṣẹ́gun Wealth kú àjọ̀dún ìgbéyàwó wọn, nígbà tí ó fi fọ́nrán àwọn méjèèjì sí orí ìtàkùn ayélujára tí ó sì wí pé ìbáṣepọ̀ ọkọ àti ìyàwó lórí ìtàkùn ayélujára àti ìbáṣepọ̀ wọn nínú ilé jẹ́ ohun méjì tí ó jìnnà sí ara wọn, tí ó sì fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ọkọ rẹ̀ fún àtìlẹ́yìn gbogbo ìgbà. Fọ́nrán yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí.
Nakobanga bino te, nakobanga Nzambe na ngai. Aleluya. Chivundu.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, láti sọ ìgbà àtijọ́ di ọ̀tun ni ìlúmọ̀ọ́ká òṣèré Ẹniọlá Àjàó ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ ọ̀rọ̀ ṣókí lórí ìgbà tí ó wà ní ilé-ìwé nígbà tí ó fi àwòrán òun pẹ̀lú àwọn ẹgbẹ́ rẹ̀ nígbà náà sí orí ìtàkùn ayélujára, tí ó sì wí pé kí àwọn olólùfẹ́ rẹ̀ tọ́ka sí i nínú àwòrán náà bí wọ́n bá mọ̀ ọ́n ní àmọ̀dájú lóòótọ́. Èyí ni àwọn olólùfẹ́ rẹ̀ ti ń jẹ́wọ́ wípé òkú ọdún 3 kìí ṣe àjòjì sàárè, tí wọ́n sì ń tọ́ka sí ìlúmọ̀ọ́ká òṣèré náà láàárín àwọn tí ó wà nínú àwòrán ọ̀hún. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká òṣèré Chinedu Ani tí a mọ̀ sí Nedu Wazobia ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti gba ìlúmọ̀ọ́ká òṣèré Yvonne Jẹ́gẹ́dẹ́ lámọ̀ràn láti dẹ́kun ìtàbùkù Nedu Wazobia tàbí olùpilẹ̀ṣẹ̀ ètò rẹ̀ nítorí kò sí ẹni tí ó fi ọ̀rọ̀ sí lẹ́nu lórí ètò náà. Eléyìí wáyé lẹ́yìn tí Yvonne Jẹ́gẹ́dẹ́ tàbùkù Nedu àti ètò rẹ̀ wípé kò fẹ́ ìdàgbàsókè obìnrin, yálà ó ń wá ìṣubú wọn àti kí wọ́n máa tako ara wọn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká olórin Kingsley Ugwoke tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ F-Target àti ìlúmọ̀ọ́ká àgbà olórin ẹ̀mí Evangelist Agatha Moses ti parí aáwọ̀ tí ó wà láàárín wọn. Aáwọ̀ yìí wáyé nígbà tí F-Target lo orin Màmá nínú orin rẹ̀ láì gba àṣẹ lọ́wọ́ olórin, tí Agatha Moses sì ké síta wípé láìkú òun ni wọ́n lo orin òun láì gba àṣẹ lọ́wọ́ rẹ̀, tí ọmọ màmá sì dá sí ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ yìí ni ó ti padà níyànjú nígbà tí fọ́nrán àwọn méjèèjì papọ̀ jẹyọ lórí ìtàkùn ayélujára lánàá òde òní. Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.